Ẹ̀yin tèmi, iṣẹ́ wà ọmọ Portable yóò lè sọ̀rọ̀ dálẹ̀ kó àti bàbá ẹ̀ má forí ko. Ẹ ẹ̀ fura sọ́mọ òṣì yìí ni bó ti mú blogger mórin tó ń kọ. Ó lè lámọ̀ tó ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, márúwá tó lọ jíire tó fi mú.
Ẹ gbé sókè. Portable lélẹ̀ tó máa ń kọrin, ọmọ olè yẹn lélẹ̀. Wọ́n ní padà lọ́mọ márùwá tó lọ jíire o. Márùwá tó lọ jíire, ẹ sọ márùwá ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ márùwá tó jíire lẹ́yìn o.
Ṣé ti rí òun lọ́ṣọ́ ojú ẹ̀ yìí tọ́dẹ̀ ń dárúkọ ẹ̀ pé Portable olè alọ́kọ́ lòun kígbe ọmọ òfò jẹ́ àgbà márúwá tó lọ jíire kó tó já sí o. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọ̀gá àwọn tó rán níṣẹ́, ká ṣètò wá padà sórí ẹ̀. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, a lè bú yín, àdẹ̀ ní bú yín, àmọ́ ẹ sọ fáwọn ọmọ tẹ́ kó sẹ́yìn kó fi olóyè Sunday Igboho lọ́rùn sílẹ̀. Kí ni ìtumọ̀ pé Àmọ̀tẹ́kùn la mọ̀, Gani Adams lọ́sàn àmọ̀rú ẹkùn tọ́mọ òfò yìí ń sọ? Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ìrù ẹkùn, ta ló sáyẹn ẹ̀?
Ṣé ń gbọ́?
Normal normal, Àmọ̀tẹ́kùn la mọ̀ ńlẹ̀ Yorùbá. Odùduwà wà, Gani Adams sì ń bẹ o.
Ẹ má dé o.
Normal o, under government dẹ̀ ni Gani Adams wà.
Ṣé ń gbọ́?
Normal normal, ló bá ní Ìgbòho mú ìrù ẹkùn jáde, Àmọ̀tẹ́kùn làwa mọ̀ o. Àti wà mọ̀ bóyá ìjọba ti sáyìn ìrù ẹkùn.
Bàbá ẹ ò lè mọ̀ pé wọ́n ti sá ìlú ẹkùn. Ṣẹ́rí game tó ń play, ẹ má rò pé ó ti ya wèrè ni, kò mọ nǹkan tó ń ṣe. Ó mọ nǹkan tó ń ṣe, ó ti gbowó iṣẹ́. Ó fi Àmọ̀tẹ́kùn kọ́ body fún Gani Adams láti èfi enter Ìgbòho, pé Gani Adams ni wọ́n sign, pé wọ́n sign ìlú ẹkùn, that is olóyè Sunday Ìgbòho. Portable, kò ní dá fáwọn tó ní ẹ. Ẹni tó dìde jagun yàtọ̀ sẹ́ni tí ò dìde. Ẹ̀yin OPC tẹwà ní Ṣàngó, tẹ́lọ́ ẹnjíníà Portable láti máa dá wàhálà lẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, Ọlọ́run ò ní fi yìn yín. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pọ́nmọ́ òfò ní ọmọ yìí. Àwa ti mọ̀ ti pé ọ̀rọ̀ òjò wá lójú. Ṣọmọ tó ń pe bàbá ẹ̀ lólè pé bàbá òun gbá òun, ẹgbẹ́ bàbá ẹ̀ wo ni ò wá nílẹ̀ bù? Ẹ jẹ́ ká jọ gbọ́ ibi tó ti pe bàbá ẹ̀ ní 419 pé ọ̀gbàgbà ni bàbá òun.
Collect everything, collect money from my mama. 3 million sọ́dọ̀ mi, máa tẹ 2 million sọ́dọ̀ wọn, máa tẹ 2 million sílé mi, máa tẹ 1 million, máa bá gbòdè ṣe lálẹ́ kí àwọn bíríkìlà, àwọn ọlọ́kadà kó máa kó sìmẹ́ǹtì 6.
Bàbá ẹ̀ jà ẹ̀ lólè, olórí burúkú ọmọ.
I build house from up láti ilẹ̀ dókè, two story building.
Ṣé gbọ́? Olólè ni bàbá òun.
Ilé alájà oríṣiríṣi o, wá àrí pákó, àrí ṣó.
Bàbá ẹ̀ ti jí.
Pákó, no extra ìṣó.
Bàbá ẹ̀ ti jí.
àṣe Jẹ́kìn àṣe gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́?
Kò sí extra yẹ̀pẹ̀, kò sí gbogbo nothing dey, gbogbo ẹ̀ gbẹ wọ́n gbá mi.
Ṣé ti gbọ́ ọmọ òfò olórí burúkú Portable? Ó ní bàbá òun gbá òun. Tí ò bá sí pé olórí burúkú bàbá nìwọ náà, bàbá Portable, ọmọ ẹ ń bà ẹ́ lójú jẹ́ pé 419 ní ẹ́, olè ní ẹ́. Ọmọ tó yẹ kó disown, kó wá máa bẹ̀bẹ̀, kó máa fẹnu ẹ̀ gbolẹ̀, kó má ì tí dá lóhùn. Gbàtà yẹ pé lórí burúkú bàbá ní ẹ́, ó ti ru àwọn ọmọ yòókù pin pé wọ́n lè ṣoríire. Ìbà Gani Adams, ẹ pé àwọn ọmọọṣẹ́ yín tó wà ní Ṣàngó tó ń gbéṣẹ́ fún lórí burúkú Portable, kó mú ọ̀rọ̀ yín kúrò lẹ́nu ká lè bẹ́ni tá máa face Portable. Ọmọ olè, ibi tó ti lọ jí márúwá tó ti já ẹ sí òwò, má wọrí, màá bẹ gbé fún fídíò yẹn bọ́ta. Bàbá ẹ̀gọ́ ò ní gbẹ̀yìn á jẹ blogging. Kí ló kọrú àwa tá ń lọ́mọ òṣì, tá ní bàbá òfò ká yẹ yín.